Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, ìyá wa.
Ẹ káalẹ́ sà.
Ẹ má dàá kọ ara yín o, ẹ rọra mà.
Yes sà.
Kí lẹ bá wá tẹ́ ẹ fẹ́ jẹ́ kọ́mọ Nàìjíríà ó ṣe alábàárò yín fún?
Ọ̀rọ̀ ọmọ mi ni mo gbé wá kan ṣalábàárò mi lé lórí.
Kí ló ṣẹlẹ̀?
Ó sùn náà lọ lálàá pé wèrè lé òun kì í lójú oorun. Ó sá lé lé lé, ó sá bá ní kọ́nà, ó ló bu òun jẹ lẹ́yìn ọ̀rùn. N kò bu jẹ lẹ́yìn ọ̀rùn. Ńgbà tílẹ̀ sá mọ̀, ọmọ ò tiẹ̀ rántí sọ, ṣùgbọ́n ara rẹ̀ ò sá yà. Ó wá di wípé gbogbo ara wa ń dùn pátá. Ńgbà ara ń dùn, bó la ti jẹ́ nǹkan kan, ọba tó ní tóun bá tó ń lọ sàá, ó ní nǹkan ọmọ tẹ̀lé ń lẹ́yìn.
Yóò máa gbọ́rọ̀ ẹsẹ̀ lẹ́yìn.
Yóò máa gbọ́rọ̀ ẹsẹ̀, yóò sì wẹ̀yìn, kò ní rí nǹkan kan, yóò sì wẹ̀yìn, kò ní rí nǹkan kan. Lọ́ba di pé gbogbo ara ń gbọ̀n, gbogbo ara pátá. Tó bá mú nǹkan lọ́ba ibi ó ti máa ṣe bíi gbogbo ara wa ń gbọ̀n ní wá ń wá sosososososo, kò lè jẹun, kò lè ṣe kan. Ó ní mo bá wá kí gbogbo 20 ọdún àtọdún 3 ni.
Ọmọ ọdún mélòó ni? 23 years.
Ẹ, 23 ni. Gbogbo ọmọ Nàìjíríà ò gbà mí.
Ṣé n tó ṣe náà ló jẹ́ ó rí báyìí?
Ńlójú orí bẹ́ẹ̀ o, ńlójú orí bẹ́ẹ̀ ní fi ń yòrò bí alọ́ọ̀mù o, ńlójú orí bẹ́ẹ̀ o.
Ó lálàá.
Ó lálàá ni o.
Ó wá rí i pé wèrè ń lé òun kí.
Wèrè ń lé òun kí Ẹ ó wá
Wèrè yẹn padà ka mọ́kànnà kan.
Kọ́nà kan, ó bá Ẹyọ ẹyọ.
Ó wá bù jẹ lẹ́yìn. Nígbà ó wá jí,
Ńgbọ̀ wá jí ló wá di para.
Ni gbogbo ara bẹ̀rẹ̀ sí ní ró.
Gbogbo ara bẹ̀rẹ̀ sí ní gbọ̀n.
Ẹ rí àpá yín yẹn lára rẹ̀?
Àrà pé yín o, gbogbo ara nísìn ló ń dùn pátá. Gbogbo ara ni, gbogbo ẹsẹ̀ báyìí ọmọ gbọ̀n, ọwọ́ báyìí ọmọ gbọ̀n.
Bó bá wá ń lọ títì, yóò máa gbọ́rọ̀ ẹsẹ̀ lẹ́yìn.
Yóò wẹ̀yìn, kò ní rẹ́nì kankan.
Kì kò sì ní rí èèyàn kankan.
Kò sì ní rẹ́nì kankan.
Ah!
Kò sì ní rẹ́nì kankan.
Ìgbà wo nílé ti bẹ̀rẹ̀ sí?
Ó ti tó bí ọdún 3 báyìí o.
Ọdún 3.
Ó ti tó bí ọdún 3.
Ìgbésẹ̀ wo lẹ ti wá gbé?
Gbé kágbé ká aláàfáà gbà, oní ẹyin wòlíì gbà, kò tiẹ̀ sẹ́ni tí ò gbowó lọ́wọ́ wa tán, débi pé ọ̀tá mi gan ti kanlẹ̀ bá ti jẹ́ ń diṣẹ́. Ó kálukú sàǹgbà tiẹ̀ ni bàbá lọ àṣírí yàtọ̀. Ọmọ Nàìjíríà ò gbà mí, abiyamọ ayé.
Ẹ sì tún gbé lọ ilé ìwòsàn.
A gbé lọ ilé ìwòsàn. Ilé ìwòsàn láti ẹ̀ kọ́kọ́ ń lọ fámíà, wọ́n ó fún un lómi, wọ́n kọ gbogbo nǹkan fún un, wọ́n ó ti gbogbo ẹ̀ kọ àríyàtọ̀ o.
Ah!
Àríyàtọ̀ o.
23 years.
Ẹ ẹ lọ́dà bí ọmọ oṣù ọmọ ọdún 7 yìí o. Ọmọ Nàìjíríà, ìgbà mi ò, abiyamọ ayé.
Ẹ kẹ̀yìn báyìí, ẹ kẹ̀yìn, ẹ kọ ẹ.
Wọ́n ní ọkùnrin báyìí.
ẹ yá, Ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe mo ṣe fẹ́ no, ẹ yí báyìí síbẹ̀ ní ọ̀dà báwọn.
Ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Nítorí pé o, apani wà nílé, apani wà lóde, àwọn ènìyàn ló ayé sọ̀rọ̀.
Ẹ dóbẹ̀ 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 so ẹ má gbẹjọ ẹ. Ṣé màmá bó ṣe ń ṣe ni?
Ẹ bí ṣe ń ṣe nù, bí ṣe ń ṣe nù.
23 years.
23 ni. Bí ṣe ń gbànú, gbogbo ọmọ wa sosososososo báyìí, bí ṣe ń gbànú.
Ah, Ọlọ́run.
Ṣe ń gbànú.
Ọmọ yín gangan ni?
Èmi mo bí, àbíká èmi náà ni, èmi mo bí.
Màmá yẹn ti dààmú pọ̀.
Ah, ìdààmú kò kọ́dà, kò ṣeé sọ, kò ṣeé sọ. Ibi tí ó yẹ kí n gbé àwọ̀, mo gbé àwọ̀ bẹ̀ torí ọmọ yìí. Mo gbé àwọ̀ bẹ̀ torí ọmọ yìí pé kó sá tiẹ̀ gbádùn kó lálàáfíà, kó sá tiẹ̀ gbádùn kó lálàáfíà.
Ẹ lọ rí bá mú jókòó, bá mú jókòó, ẹ bá mú kó mbẹ.
Nítorí pé o, apani wà nílé, apani wà lóde, àwọn ènìyàn ló ayé sọ̀rọ̀. Ká tó bá ní ìrìnàjò ẹni tí a bá lọ.
Mélòó la fẹ́ kàánú eyín adípèlé?
Ó yẹ ká mẹ́ni
Tinú ọrún tòde ẹjọ́ ẹgbẹ̀rìndínlógún ègì ló forí mulẹ̀ tí ọ̀yọ́. Nǹkan ń kán, nǹkan ń ṣẹlẹ̀ ń dúníyàn.
Apani wà nílé.
Ẹgbọ́n tí màmá sọ, wọ́n ní torí kára ọmọ àwọn ó lè yá, kò síbi táwọn ò gbé àwọ̀. Kò.
Séré táwọn ò ti sá, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ibi ikọ̀ náà ni.
Sá. Bẹ́ẹ̀ ni o.
Ah!
Bẹ́ẹ̀ ni o.
Abiyamọ, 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 kú ọ̀rọ̀, kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ má jẹ́ n sọ ọmọ nù, ẹ dákun, abiyamọ ayé.
Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó sì gbàkóso.
Àmín.
Ọlọ́run ó gbàkóso.
Àmín, àmín.
Ọlọ́run ó gbàkóso.
Àmín.
Ọlọ́run ó dára rínú ayé ọmọ náà.
Àmín, àmín.
O.
Àmín.
Yóò dára rínú ayé ẹ̀.
Àmín, àmín.
Fọkàn yín balẹ̀.
Tó.
Fọkàn yín balẹ̀. Ah, ẹ dìde, ẹ nìṣó ń ta Ìjẹ̀bú máa mú wọn lọ ta.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.